Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá?
Orúkọ mi ni Olúmídé Òdòlá.
Láti?
Mo wá láti Ìsàlẹ̀ Ìjẹ̀bú.
Ní kí ló ṣẹlẹ̀?
Àna wa ló fẹ́ gba ogún wa lọ́wọ́ wa o.
Sá?
Àna wa ló fẹ́ gba ogún wa lọ́wọ́ wa o.
Àná?
Àna wa, ọkọ àǹtí mi ló fẹ́ gba ogún wa lọ́wọ́ wa o.
Kí lógún náà?
Ilẹ̀ ni o.
Ọkọ àǹtí yín?
Ọkọ àǹtí wa.
Ta ló ní? Ṣé bàbá yín ló fogún ńlẹ̀?
Bàbá bàbá wa ló fogún yẹn lẹ̀ o.
Bàbá kankan àbí bàbá bàbá?
Bàbá bàbá mi ni, ṣùgbọ́n bàbá tèmi ti kú. Àǹtí tèmi tó wá jẹ́ àbúrò tiwọn inú ṣẹ́kù.
Tọ́jà àbúrò màmá.
Tọ́jà àbúrò ẹ, tọ́jà àbúrò màmá.
Bó màmá ṣe jẹ́ sẹ́yìn?
Màmá ló jẹ́ ẹ̀gbọ́n bàbá tèmi ni màmá jẹ́ sí mi. Bàbá tèmi ló ti kú.
Ẹ tó wá fẹ́ ọmọ nínú ẹbí yín?
Tó wá fẹ́ ọmọ nínú ẹbí wa tó jẹ́ àbúrò tiwọn.
Ọmọ tó wá fẹ́ jábúrò tiwọn?
Bẹ́ẹ̀ ni.
Ló wá fẹ́ gba ogún bàbá bàbá yín?
Tó wá fẹ́ gba ogún tiwa o.
Ó tiẹ̀ ti gbà tí mú sọ̀fí ọ̀lọ́.
Ó ti gbà á.
Ó tiẹ̀ ti gbà á ni, ó ní kò sẹ́ni tí ó mọ òun sí.
Ó ní kò sí tọ́lá lòkù sọ́jà.
Ó ní sọ́jà lòun.
Ẹ bá dá lókun sọ́jà kọ́ mọ́lẹ̀ bàbá rẹ̀ ní.
Mo wá sọ fún pé mò ń mú orúkọ rẹ̀ lọ.
Ẹ máa gbọ́, ẹ bọ́ gbẹgbẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Yes sir, yes sir.
Bó o ló ṣe dórí ilẹ̀ bàbá tí yín gan-an?
Bó ṣe débẹ̀ ni wípé ìgbà tí
Ẹ tó fẹ́ ń kọ́, ẹ tó fẹ́ ń kọ́.
Ó ti fi nǹkan sí bàbá mi, ó ti sọ dídàkudà.
Bó o ló ṣe dà báyìí?
Ilé bàbá yẹn ló wà báyìí, wọ́n ti ní mental problem.
Ẹ, ṣé kìí ṣe pé ẹ talẹ̀ fún àna yín lójú àlá tẹ́ ẹ mọ̀?
Àtàlẹ̀ fún wọn o.
Àtá o, àtá o.
Àtàlẹ̀ fún wọn o.
Àsìn lójú àlá.
Ah, lójú àlá, àlè talẹ̀ lójú àlá alájí.
Lójú àlá àlàjì, ẹ gbà wá.
Àlè talẹ̀ lójú àlá alájí.
Ó ti mọ̀ pé àlẹ́ lẹ́ nìkan kan.
Ẹlẹ́lọ́hún ẹ sì ní Ẹ sì Oríyọmí sì ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹjọ́ yín pọ̀ nítorí wọ́n fẹ́ gbalẹ̀ bàbá yín náà Ẹ gbọ́ mi, ẹ̀yin kí ló kọ́ ṣé wọ́n ti pè é?
A sì lọ́lọ́hun. Àwa sọ fún pé Yes, sir. Oyè wa sà o. Wọ́n ti pè wọ́n sà.
Kí wọ́n á lóko ń tọ̀hún?
Kún mi.
Kúnmi Ọ̀jẹ̀dìran.
Kúnmi Ọ̀jẹ̀dìran.
Bẹ́ẹ̀ ni sà.
Níbo lẹ̀ ń wà?
Ilé ọ̀hún wà ní Gbálẹ̀ Àsùn.
Gbálẹ̀ Àsùn.
Bẹ́ẹ̀ ni sà.
Láì tẹ́ni.
Bẹ́ẹ̀ ni sà, Gbálẹ̀ Àsùn láì tẹ̀lé àgbálẹ̀ Àsùn, bẹ́ẹ̀ ni o.
Níbo ń Gbálẹ̀ Àsùn wà?
Ọ wà ní tá a bá kọjá Ọlọ́dẹ.
Ṣé Ìbàdàn yìí náà ni?
Ìbàdàn náà ni sà.
Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Gbálẹ̀ Àsùn.
Gbálẹ̀ Àsùn.
Gbálẹ̀.
Olúyọ̀lé local government ni sà.
Ilẹ̀ yẹn, how many acre?
Òun náà ló ti gbé sọfíà tó gbé lọ gangan gangan ló gbé mi wá bí olúwa mi o.
Ló jẹ́ àwa o.
Ó ti lọ mọ iye acres tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin ò dẹ̀ gbé sọ̀fí ọ̀lọ́.
Àwọn òsì gbé sọ̀fíà ọ̀lọ́, èrè orí oko.
Ẹ wo, ẹ wo, a gbọ́dọ̀ pẹ́ lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ torí kọ́kọ́rọ́ alátẹ̀lélẹ̀ kí lẹ pọ́ kọ́ wọn?
Kúnmi Ọ̀jẹ̀dìran ní orúkọ wọn sà.
Níbo wọ́n ń gbé?
Wọ́n ń gbé ní Àrèmọ Àjẹgẹ̀dẹ̀ nílùú Ìbàdàn.
Olódó.
Ó sì tún kọ́lé kan sí Olódó.
Kúnmi Ọ̀jẹ̀dìran.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń gbé láre máa jẹ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sì tún máa gbó lódó.
Wọ́n sì tún kọ́lé kan sí Olódó, bẹ́ẹ̀ ni sà. Ó sì wà bí lánàá, wọ́n pè ní àná.
Wọ́n sì wá.
Wọ́n sì wá.
Kí lẹ tí wọ́n dákọ̀ wọn lórí ètò sí?
Wọ́n wá sọ wípé níbi tá a ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ náà ni wọ́n ti sọ pé kò sí bàbá ẹni tó lè mú àwọn. Wọ́n sì bínú lọ.
Ẹ bàbá inú tó lè má wọn sọ wọn kò sẹ́ta ló fẹ́ mú ẹ tẹ́lẹ̀ náà.
Wọ́n sọ pé sọ́jà làwọn pé ilẹ̀ sọ́jà bá ti gbà pé ó gbàgbé ni.
Ilẹ̀ náà la fẹ́ gbà.
Gbàgbénu.
Ètò sọnù.
Bọ́n ti sọnù sa ìyàn lánàá.
Wọ́n nílẹ̀ tí sọ́jà bá gbà.
Wọ́n ló ti gbàgbé nìyẹn.
Gbàgbénu.
Ọ̀yà lórí ilẹ̀.
Ó di gòbé.
Ìdí ológe tó yọ. Ọjà ẹ mọ̀ ń bọ̀, ẹ lọ ṣe sùúrù. Kí lẹ pọ́ kọ wọn?
Ọ̀jẹ̀dìran.
Ọ̀jẹ̀dìran ni o.
Kí lẹ pọ́ kọ wọn?
Ọ̀jẹ̀dìran, Kúnmi Ọ̀jẹ̀dìran.
Ọ̀jẹ̀dìran.
Wọ́n wá ní ilẹ̀ tí sójà bá gbà.
Ọlọ́gbàgbé lágbàgbé ni.
Wọ́n ń ṣeré ni, ẹ sì ń ṣeré.
Ah, olúwa mi kò mú ní kékeré o.
Òun ké Bàbá yẹn le.
Kí ni? Èké ni.
Ó ní sọ́jà lòun ni sà.
Sọ́jà ló ní o.
Ah, ah,
Ó ní tí sọ́jà bá ti gbà ló ti gbàgbé.
Ah, ah, sójà.
Àlòkù sọ́jà.
Kí ni?
Àlòkù sọ́jà.
Táwa táàpilẹ̀ wá àwọn tí ó fèsì àwọn bandits tẹ́lẹ̀.
Àlòkù sọ́jà ni.
Ah, wọn ò sọ bẹ́ẹ̀, ẹ mọ́ gbà, ẹ mọ́ parọ́ mọ́ wọn mọ́.
Tó bá ti
Àparọ́ mọ́ wọn, olúwa mi, wọ́n wá bí lánàá.
Wọ́n ní Gbálẹ̀ Àsùn, wọ́n ló súnmọ́ ní Gàmbàrí.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò dáa fún yín, daddy.
Bẹ́ẹ̀ ni sà, onígàmbàrí láti yà wọlé, tá a bá ti yà wọlé lónígàmbàrí, a kan odò funfun, lẹ́yìn odò funfun à ń lọ sí Akíntọ́lá, lẹ́yìn Akíntọ́lá là ń lọ sí Gbálẹ̀ Àsùn.
Akọ̀lá lọ́dọ̀ Nájímù lẹ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, olúwa mi o, olúwa mi o.
Gbálẹ̀ Àsùn.
Gbálẹ̀ Àsùn ni o. Ó lóun gba nǹkan ní bàbá wa kókò sẹ́jọ́ gbà lọ́wọ́ òun, ó ní sọ́jà lòun.
Ọgbà.
Gbà á, ó lọ ti gbẹ́sẹ̀ lé.
Ọgbà.
Èèwọ̀ ọgbọ́rùn rẹ̀ ní olúwa mi láti gbà
Ẹ̀yin náà ṣe wá mọ iye ilẹ̀ tí bàbá yín ní ẹ̀ ṣe sọ̀fí ọ̀nì. Ẹ̀ ṣe sọ́fì.
Àti ìṣe sọ́fíìsà.
Ẹ yẹ gbé sọ̀fí ọ̀lọ́.
Èmi nìkan ni mo
Ẹ̀yin nìkan lẹ́kù?
Bẹ́ẹ̀ ni, àti ọmọ tára rẹ̀ ọ̀yá.
Màmá.
Sá.
Ṣé àdúgbò ti ń lajú ni?
Ó ti ń lajú.
Ó ti ń lajú sà.
Ó ti ń lajú sà.
Gbálẹ̀ àsùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ká gbálẹ̀ ká sùn.
Ká gbálẹ̀ ká sùn.
Láì Bàbá, ẹ ṣe sùúrù.
Wọ́n fẹ́ yàn wá, wọ́n fẹ́ yàn wá jẹ ni o.
Màmá sọfíọ̀, ó ti tásòkò tẹ́ gbé sọfíọ̀ lọ báyìí.
Ok sà.
Tẹ́ bá ti wá wọ̀n tán.
Yes sà.
Ṣé ń gbọ́?
Ok sà.
Omi gbígbóná yìí pẹ́ lẹ́nu o, ọwọ́ ìpẹ́ ń sà kéèké.
Yes sà.
Á tètè tà á kọ́mọ́ di pé ṣèwá ló kù sọ́jà nu, kọ́mọ́ yẹn pa ló kù kan míì ní ó tún dé lọ́la, ṣùgbọ́n ilẹ̀ yín ẹ̀bẹ́ nìkan dáa láti gbà lọ́wọ́ yín.
Olúwa mi.
Ẹ dìde lẹ́rọ̀.
Sá o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.